Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé àti àwọn ọmọ bàbá wa, àwọn Ìgbò jákèjádò orílẹ̀-èdè ayé.
Glory be to the Father.
Ètò yìí ò lọ lórí ohun àṣírí
As it was in the beginning, is
tí àwọn ọmọ Yorùbá àti ọmọ Ìgbò tá a gbọ́dọ̀ mọ̀,
Heavenly Father, in the
ohun tó máa jẹ́ kí a tẹra mọ́ ìjà ìgbára yìí.
We thank thee for everything.
So lórí ètò yìí, màá sọ Yorùbá, màá sọ
Father, come and speak to us. Word fruitful and multiply.
English kó lè fi yé àwọn ọmọ bàbá wa tí ń ṣe Biafra, àwọn Ìgbò, ìran Ephraim.
Amen. In the name Selection coming out
Ó ṣe pàtàkì kí àwa ọmọ Yorùbá ká mọ̀ pé àwa ni ọmọ Jacob, ìran Judah.
What do I mean by natural
Àwọn Ìgbò náà, ọmọ Jacob náà ni wọ́n. Àwọn ni ìran Ephraim.
18, and I will read
Ìwé mímọ́ sọ pé, "My people perish for lack of knowledge."
Book of Revelation.
Wọ́n sọ pé, "Where there is no vision, the people perish."
This particular Bible passage is
Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé
when the judgment is
di èní yìí,
every nation
òjòrò ni àwọn orílẹ̀-èdè yòókù lò fún wa
run to their people and to their
tí wọ́n fi ń jà wá lólè.
Every
Kí n tó bẹ̀rẹ̀ ètò, màá fi Olúwa síwájú.
To their country.
Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olùmọ̀ọ́kẹ́.
Two groups.
Olúwa Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob.
God is the author and finisher.
Olúwa, ìwọ ló yan àwọn bàbá bàbá wa.
And Jesus Christ said,
Ìwọ ló yàn wá láti jẹ́ ọmọ ìlérí.
When the time comes,
Ó sọ pé nínú gbogbo orílẹ̀-èdè ayé, àwa nìkan ló yàn tó mọ̀, tó pè wá ní ẹyin ojú rẹ, apple of your eye.
he sent angel to shut To bring the original
Bàbá máa dúpẹ́ atọ́pẹ́dá pé ó ṣe wá lógo, ó ṣe wá ní ẹni òróró.
Those that are not the children of God, that are not the children of Israel.
Olúwa Ọlọ́run, tẹ́ ọwọ́ pẹ́ gbáyé wa. Gbogbo ẹ̀ṣẹ̀ wa tí kò pamọ́ kò níwájú rẹ̀, ṣàánú kó dáríjì.
Many
Ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa tó sọ wá sí oko ẹrú,
will go back to their
àní ṣàánú kó dáríjì.
was taken from Africa, West South Africa, most of them will run to have no other option.
Má bẹ̀ wò lára wa. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran wa, má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ìrandíran gbogbo. Olúwa Ọlọ́run mi, jọ̀wọ́, à ń lọ sínú ọ̀rọ̀ rẹ̀.
This particular
Ẹ̀mí Mímọ́, àdàbà mímọ́, kó gbàkóso.
is for you.
Gbogbo etí tí yóò gbọ́rọ̀ náà, kí wọ́n gbọ́ ní àgbọ́yé, kí wọ́n gbọ́ ní àgbọ́ láti mú lò.
From the land of Babylon,
Ní orúkọ Jésù Kristi, Olúwa Olùgbàlà wa, àmín.
Babylon will be judged before other nations are judged.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ohun àṣírí tó ṣe pàtàkì fún àwa ọmọ Yorùbá tí í ṣe ọmọ tí í ṣe ìran ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, àti àwọn ọmọ àti àwọn Biafra tí í ṣe Ephraim,
Babylon will be judged Children of Israel solution to their problem
ọ̀kan lára ẹ̀yà Ísírẹ́lì náà.
of Babylon. Exodus.
Ohun tó ṣe pàtàkì fún wa láti mọ̀, láti tẹra mọ́, láti dìde láti gba ilẹ̀ wa, láti gba orílẹ̀-èdè orílẹ̀-èdè tá ń jà fún.
Preaching the word of God to the children to the Negro. This is what My
Kí n tó bẹ̀rẹ̀,
my brothers,
mo fẹ́ fi ohun kan tó ṣe pàtàkì, mo fẹ́ fi yé àwa ọmọ Yorùbá tí ń ṣe Júdà àti àwọn ọmọ àti àwọn Biafra tí ń ṣe ìran Ephraim.
Israelite It's time for the God said,
Ìwé mímọ́ ó ní ìwé tí àwọn bàbá bàbá wa tí wọ́n gbé lé wa lọ́wọ́.
Police brutality, gang war.
Ẹ máa rí pé òyìnbó, kò sí ẹ̀dá alààyè tó wà láyé tó lè claim pé àwọn làwọn kọ ìwé mímọ́ ju àwa tí Ọlọ́run gbélé lọ́wọ́ lọ. Àwọn òyìnbó tó sọ pé àwọn gbé ìwé mímọ́ wá láti wá kó wa lẹ́rú, wọn lè claim pé àwọn làwọn kọ ìwé mímọ́, torí pé kì í ṣe àwọn ló kọ ìwé mímọ́.
Come out of Babylon.
Àti pé tẹ bá wo gbogbo Ìtàn tó wà nínú ìwé mímọ́ kò bá wọn. Àwọn ẹ máa rí nǹkan tí Ọlọ́run sọ ń pa wọn. Ẹ máa rí pé Ọlọ́run sọ pé ó máa gba ẹ̀san lọ́wọ́ wọn, lára wọn, fún gbogbo ìbàjẹ́ tí wọ́n ti ṣe ni. Ọlọ́run sọ pé ó máa gba ẹ̀san lọ́wọ́ àwọn òyìnbó àti àwọn Árábù àti gbogbo àwọn tó ti kó wa lẹ́rú, nítorí pé àwa ni ìran àyànfẹ́ tí gbogbo ayé gbógun tì.
You have to come back to Africa.
Ìdí rèé tí Ọlọ́run fi gbé eléyìí wà lára ìdí tọ́lọ́run fi gbé ìwé mímọ́ lé àwọn bàbá bàbá wa lọ́wọ́.
Arab nation, Arab country, to China, To India.
Kí ni ìwé mímọ́ wà fún? Màá sọ ìwé mímọ́, gbogbo nǹkan tó wà nínú ìwé mímọ́, tó tí ìwé mímọ́ mean, màá summarize ẹ̀ ní ìṣẹ́jú 3 lásán. Ẹni tí ò bá mọ gbogbo nǹkan tó wà nínú ìwé mímọ́ á mọ̀ lénìí. Ó dẹ̀ máa yé yékéyéké. Kò ẹni náà tún ní ṣe mistake mọ́, àfi tí ẹni yẹn fún rẹ̀ tó bá fẹ́ dúró sí oko, àfi tẹ́ni yẹn ò bá fẹ́ tú rẹ̀ sílẹ̀ nínú oko ẹrú. Oko ẹrú méjì ló wà: mental slavery, physical slavery. Mental slavery ní èyí tí wọ́n ṣe fún wa, tó yẹ pé wọ́n parọ́ fún wa pé ìwé mímọ́ kì í ṣe tiwa. Wọ́n mú gbogbo ìtàn táwọn bàbá bàbá wa ti kọ, wọ́n gbé pamọ́. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé ìwé mímọ́ kò ṣe é gbé pamọ́ fún wọn. Kí ló dé? Nítorí pé gbogbo ìgbà tí àwọn apostles tí wọ́n lọ káàkiri ayé ni wọ́n ti print gbogbo ìwé mímọ́, wọ́n ti print ìwé mímọ́ tó yẹ pé ìwé mímọ́ ó ti spread káàkiri ayé. So kò sí ọ̀nà àti parọ́ fún wọn, kò sọ́nà àti parọ́. Nígbà tí Jésù wà láyé, Jésù lo Old Testament. Ṣé mo pé wọ́n tí lè kọ New Testament? Old Testament ni Jésù lò. Kí ló dé tí Jésù ṣe lo Old Testament? Jésù lo Old Testament nítorí pé ìtàn àwọn bàbá bàbá wa ni. Nígbà tí Jésù wà láyé, àwọn wo ló jọba lórí? Ṣé àwọn pé nígbà tí Jésù wà láyé, wọ́n colonize wa ni? Àwọn ìran wo ló colonize wa nígbà tí Jésù wà láyé? The same thing tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n wá the second time, tí wọ́n wá kó wa lẹ́rú, tí wọ́n wá colonize wa. The same thing náà ló ṣẹlẹ̀ nígbà tí Jésù jẹ́ ìran tiwa. Ó wá láti ẹ̀yà Júdà, ìran ọmọ aládé, nítorí pé ìran ọba Dáfídì tí ń ṣe ìran tiwa, ìran Yorùbá, òun ni Ọlọ́run promise pé ìran ẹni yóò máa jọba lórí ilẹ̀ Ísírẹ́lì títí ayérayé. Nínú ìran Dáfídì, lineage Dáfídì, òun ni Jésù ti wá. Nígbà tí Jésù bá padà, òun náà ló tún Jésù náà ló ń bọ̀ wá gba ipò, òun ló bọ̀ wá jọba tó yẹ kó máa jọba lórí gbogbo àwa ọmọ Ísírẹ́lì tí ń ṣe àwọn ènìyàn aláwọ̀ dúdú. Kì í ṣe àwọn aláwọ̀ dúdú, àwọ̀ dúdú méjì ló wà: ìkan Nilotic, ìkan Negro. Àwọn Nilotic yẹn ni àwọn ìran tó máa ń dúdú kírákírá. Àwọn yẹn ní ìran Ham, ìran Ham, àwọn tó wà ní North Africa. Ṣùgbọ́n àwa tá wà ní West Africa, South Africa, East Africa, àtàwọn tó ń kó lẹ́rú tí ń ṣe Negro, àwa ní ìran Jacob, ẹ̀yà 12 Israeli.
It's in the book of Hosea. Let me
Bible, ohun gbogbo tó wà nínú Bible, màá sọ nísìn, so that nígbà tí bá ń tẹ̀síwájú nínú ohun tó yẹ kí gbogbo wa mọ̀, ohun àṣírí gbogbo tó yẹ ká mọ̀, gbogbo ẹ̀ máa yé wa yékéyéké. Báyìí ni Bible ṣe jẹ́ láti Genesis sí Revelation. Ọlọ́run dá ayé àti ọ̀run. Ọlọ́run dá ènìyàn, Adam àti Éfà.
Èṣù rí i pé Ọlọ́run dá ènìyàn tí í ṣe àyànfẹ́ Ọlọ́run. Èṣù wá, ó wò pé báwo lòun ṣe máa wọlé sí wọn lára
When you go to the book of
so that òun náà máa lè establish ìjọba tòun,
all the places where the children
tó jẹ́ wípé gbogbo ayé Instead kan máa sin Ọlọ́run, wọ́n máa òun ni wọ́n máa sìn.
is part of it.
Èṣù tan Éfà, ó tàn jẹ, ó fún léso jẹ.
That place
Éfà tí ń ṣe obìnrin, ó tan Ádámù jẹ.
Patros means lower.
Ó wá di pé Ádámù àti Éfà dẹ́ṣẹ̀, àwọn bàbá bàbá wa, bàbá wa, bàbá àti ìyá wa kìíní.
Where is Hosea
Ọlọ́run lé wọn nítorí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ọlọ́run lé wọn kúrò ní ọgbà ìdẹ̀ra.
Verse 23. They shall not dwell in the north.
Ádámù àti Éfà, wọ́n bẹ̀rẹ̀ sí ní kígbe pé Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì àwọn, kó dá wọn padà sínú ọgbà ìdẹ̀ra.
To Egypt. And they shall eat unclean things in Assyria.
Ọlọ́run sọ wípé
This particular Bible
wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ jẹ ìyà ẹ̀ṣẹ̀ wọn ná.
The northern kingdom.
Ọlọ́run wá promise pé òun máa rán ọmọ òun kan wá sórílẹ̀-èdè ayé tó máa wá kú fún ẹ̀ṣẹ̀ aráyé, tí í ṣe Jésù.
To Israel.
Ọgbẹ́ lẹ́yìn ìgbà tọmọ yẹn bá ti wá nìsín, ẹ̀hẹ́n, ẹni tó bá ronúpìwàdà, òun máa dá padà sínú ọgbà ìdẹ̀ra.
Shall not dwell is the Lord's Ephraim will
So nǹkan tọ́lọ́run ṣe ni pé Ọlọ́run wá select nínú gbogbo èèyàn tá a dá sí orílẹ̀-èdè ayé.
And they shall eat unclean.
Àwọn ènìyàn ṣẹ̀ ẹ̀, ó débì kan, Ọlọ́run fomi payé rẹ́.
This time
Ọlọ́run dá Noah àti ọmọ ẹ̀ mẹ́ta, ó dá wọn sí láti
this prophecy is not about Egypt, Babylon, house of bondage.
multiply, láti jọba lórílẹ̀‐èdè ayé padà, láti spread, láti populate gbogbo orílẹ̀‐èdè ayé padà.
The northern tribes, when they were free,
Àwọn ọmọ mẹ́ta tí Noah bí, Ham, Shem àti Japhet.
They splitted.
Ọlọ́run choose àyànfẹ́ nu àwọn mẹ́ta yìí. Ọlọ́run choose Shem.
And
Báwo lọ́lọ́run ṣe choose Shem?
Assyria.
Àdúrà tí Noah gbà fún Shem, òun ni ó tọ́ka sí pé Shem òun ni àyànfẹ́ Ọlọ́run. Ṣé Ọlọ́run fẹ́ choose àwọn ọmọ ẹni ibi tí ọmọ ìlérí bá ti jáde ní ìsìn, òun ni Ọlọ́run ṣe o.
Egypt will be
Gbogbo nǹkan tí Bible wà, gbogbo nǹkan tí Bible sọ fún wa, òun ni mo ń sọ yìí láti Genesis àti Revelation. Nínú Shem, Ọlọ́run choose nínú ìran Shem, Abraham ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ọmọ Shem.
It says, and there be a highway
Ọlọ́run choose Abraham.
We mix together.
Abraham bí ọmọ kìíní tí ẹrú bí fún, Ishmael.
The highway, A road that is linking those
Ọlọ́run choose ẹ̀. Àwọn ọmọ tí ìyàwó kejì Ketura bí fún, Ọlọ́run choose wọn.
with those
Abraham mú gbogbo àwọn ọmọ tí í ṣe ọmọ àyànfẹ́ yẹn, ó fún wọn ní present.
South America to Assyria.
Ó sọ pé kí wọ́n tẹ̀síwájú, kí wọ́n lọ establish ara wọn sí orílẹ̀-èdè míì, kí wọ́n lọ create orílẹ̀-èdè tiwọn.
Egypt, Africa, Africans, the Egyptians, into
Isaac ni Ọlọ́run yàn nínú ọmọ tí Abraham bí.
Shall serve with the Assyrians.
Gbogbo ìbùkún tí Ọlọ́run fún Abraham, Ọlọ́run transfer ẹ̀ sórí Isaac.
There will be no division. And in that day shall
Isaac náà bí ìbejì, Jacob àti Esau.
Egypt and with Assyria. You see,
Nínú àwọn ọmọ méjì yìí, kí wọ́n tó bí wọn ni Ọlọ́run ti sọ wípé ìkan máa, Ọlọ́run sọ pé orílẹ̀-èdè méjì tó yàtọ̀ ni wọ́n.
Israel, Africa and The two nations of Israel.
Ọlọ́run sọ pé orílẹ̀-èdè méjì tó yàtọ̀ ní àwọn ọmọ yìí.
Northern kingdom.
Ọlọ́run sọ pé wọ́n ń ṣe orílẹ̀-èdè kan náà, wọ́n yàtọ̀ pátápátá. Ọlọ́run sọ pé two nations and two manners of people, àwọn èèyàn tó yàtọ̀ pátápátá, wọ́n ń ṣe orílẹ̀-èdè kan náà.
You are holding the people Let them migrate.
Ìbejì ni wọ́n. But àwọn ìbejì yìí, àwọn ní orílẹ̀-èdè méjì tọ́lọ́run ń dá gbẹ̀yìn sórílẹ̀-èdè ayé, nítorí pé àwọn orílẹ̀-èdè méjì wọ́n ní ipa tí wọ́n máa kó nígbẹ̀yìn ayé.
Be preaching is Cannot break that.
Orílẹ̀-èdè méjì tọ́lọ́run ń dá gbẹ̀yìn, àwọn náà ló máa gbẹ̀yìn ayé.
That join themselves shall be through.
Ṣùgbọ́n ìkan ló máa kọ́kọ́ jọba.
If you
Ìkejì tó máa jọba gbẹ̀yìn, òun ni ìjọba tiẹ̀ máa dúró títí láéláé. Ẹni tó jẹ́ pé gbogbo promise tí Ọlọ́run promise Abraham ipe from thy seed Shall the whole world be blessed.
them out of the way. You know yourself. It's very easy to Hamite are the
From thy seed. Ṣé wọ́n pé seed ẹyọ kan lọ́nà ń lò? Kò sọ pé from thy seeds, ó pé from thy seed, tí í ṣe Jésù Kristi, shall the whole world be blessed.
The wayward Is it because of the crazy life?
So, ní ìsìn, Ọlọ́run choose nínú àwọn twins yìí, Esau.
Sacrifice.
Nígbà tí Esau jáde, Esau jáde bí àfín.
Save your soul.
Esau jáde bí àfín.
This is what the Bible is telling you. Save yourself.
Ṣùgbọ́n kì í ṣòun ni Ọlọ́run yàn.
Must you die before you realize?
Esau jáde bí àfín, Jacob jáde bí bàbá àtìyá.
Another black man has been shot.
Nítorí pé wọ́n sọ colour Wọ́n sọ colour Jacob nítorí pé ó dàbí bàbá àtìyá.
Jamal has been killed. How, when will you realize that?
Kí ni the first colour tọ́nà kọ́kọ́ dá sórílẹ̀-èdè ayé?
Come out.
The first colour ní colour
It is not a spiritual translation.
tó máa ń àwọn tó máa ń dúdú kírákírá yẹn, colour Adam gangan nìyẹn. Ìwé mọ́ sọ pé ìwé mọ́ fún wa colour èèyàn tọ́nà kọ́kọ́ dá.
Spiritual.
Wọ́n sọ pé he took man from the soil of the ground.
God is communicating with those in flesh.
From the soil of the ground.
When you are in flesh, when you
Soil wo nìyẹn? Soil tó máa ń dúdú kírákírá yẹn. Ṣé mọ̀ pé gbogbo wa mọ̀ pé soil tó ń dúdú kírákírá yẹn, òun ló wà, òun ló ní àǹfààní jù.
Israel GOCC should be preaching.
Òun ló ní àǹfààní jù. Ibẹ̀ ni Ọlọ́run ti mú ènìyàn tó jẹ́ tó ń ṣe colour àwọn tẹ́ ẹ ní South Sudan, àwọn Nilotic, àwọn Nilotic black men yẹn.
Let the Babylon. What you want to come out of
Àwọn ni colour wọn ni colour Adam.
Believe it. When you wait for the
Later tí Ọlọ́run dá òyìnbó àti àwa Negro, àwa Negro la máa ní chocolate colour, light in complexion.
Easy to migrate.
Àwa ní àwa lára àwọn the two last nations tọ́lọ́run dá, nítorí pé
Will not affect you so much.
àwa ní ọmọ ìlérí tí Ọlọ́run yàn pé nínú wa ni Jésù ti máa jáde. Àwa ní ìjọba ayé ní ìgbà ìkẹyìn ló máa bọ́ sí lọ́wọ́.
But by now,
Ọlọ́run yan Ísọ̀, Ọlọ́run yan Jacob, nítorí pé Ọlọ́run sọ bí àwọn ọmọ yẹn ṣe máa jẹ́ fún ìyá wọn láti inú oyún wá, ipe ọmọ àbíkẹ́yìn máa lágbára ju ọmọ tí wọ́n kọ́kọ́ bí lọ, ipe ọmọ tí wọ́n kọ́kọ́ bí yẹn, òun ló máa serve ọmọ tí wọ́n bí kẹ́yìn.
two heads.
Akẹ́yìndé gbẹ̀gbọ́n. Jákọ́bù jẹ́ àkọ́bí, ó supersede ẹni tí wọ́n kọ́kọ́ bí.
Whether you are
Jẹ́ àkọ́bí Jákọ́bù, Jákọ́bí, meaning ẹ̀ gangan nìyẹn, jẹ́ àkọ́bí.
And build Africa.
Ó mean supersede. Ísọ̀ ni wọ́n kọ́kọ́ bí tí ń ṣe tó dàbí ààfin.
When you mix with
Jacob ni wọ́n bí kejì tó jẹ́ tó dàbí bàbá àtìyá.
mix with the government, you will see
Jacob ní ìsìn tó jẹ́ àkọ́bí, supersede.
Complain about Africa. Africa is is not developed.
Òun ni Ọlọ́run yàn láti gba gbogbo ìlérí tí Ọlọ́run promise Abraham, Isaac.
With your people And build it.
So tabaka Book of Genesis 20, tabaka Book of Genesis, nígbà tí Isaac tó fẹ́ gbé gbogbo blessing tí Abraham gbé fún, tó fẹ́ gbé fáwọn, tó fẹ́ gbé fún Esau,
Even already. Babylon, you are building Babylon, and Babylon is to the place where you Kingdom of Africa is forever.
ìyá wọn tó ti mọ ìlérí tí Ọlọ́run ṣe kò jẹ́ kí blessing yẹn kó bọ́ sọ́wọ́ Esau.
Israel is forever. Assyria Children of Israel.
Ó jẹ́ kí blessing yẹn kó bọ́ sí ọwọ́ ẹni tí Ọlọ́run sọ wípé òun ló máa jọba lórí ẹ̀gbọ́n. Akẹ́yìndégbẹ̀ ẹ̀gbọ́n jẹ́ àkọ́bí Jákọ́bù, supersede.
Natural Israelite.
Esau ó ní
Original Because
ló wá bí ó ní ó wá bí ààfin tí a ń pè lóyìnbó lẹ́ni. Ó ní the first òyìnbó tọ́nà kọ́kọ́ dá, ó ní progenitor àwọn òyìnbó. Esau ó dàbí ẹ̀ṣá wùmí, ẹ̀ṣà. Ṣe wọ́n pé ẹ̀ṣà, tẹ́ bá wo ata tó bá ṣàjọ nísìn, wọ́n bá ṣàṣẹ́gbẹ́ kan, wọ́n wọ́n pé lè ẹ̀ṣà ni, ẹ̀ṣà ni. Esau, ẹ̀ṣà wùmí, ó dàbí nítorí àwọn ṣe pè ní Esau ẹ̀ṣà wùmí, ẹni tí kò wá normal, ó wá bí ẹ̀ṣà.
The chosen race.
Ẹ̀ṣà wùmí, ẹ̀ṣà, ó wá bí ẹ̀ṣà. Bẹ́ẹ̀ ni Esau ṣe wá, kò wá bí normal person.
Àbúrò ẹ̀ Jacob tí ń ṣe Kẹ́hìndé ẹ̀, òun wá bí normal person.
Who is Arab? Who is Chinese?
Ṣùgbọ́n jẹ́ àkọ́bí supersede.
Children of Israel.
Òun ni Ọlọ́run fi ṣe ẹ̀gbọ́n akẹ́yìndégbẹ̀gbọ́n.
For you, stand
Arabi tí ọ̀rọ̀ Yorùbá ti wá gangan nìyẹn, nítorí pé Yorùbá a máa ń fi ìtàn sínú òwe, sínú orúkọ, sínú àrọ́bá.
the government. Is your obligation. You cannot.
Bí Yorùbá ṣe ń keep oral translation nìyẹn.
It's either you a job,
Àti pé gbogbo òwe yìí ni àwọn bàbá wa ń kọ sílẹ̀, nítorí pé àwa la ní ìwé.
But instead of
Nítorí pé ìmọ̀, tẹ́ bá wọnú, tẹ́ bá kanu Báìbù dáadáa, ẹ máa rí pé Abraham jẹ́ ẹni tí ọ̀mọ̀wé, ẹni tí Ọlọ́run fi ìmọ̀ ọ̀pọ̀, ìmọ̀ ohun gbogbo ó fi yé.
to building with
Abraham dẹ̀ kọ́ àwọn ọmọ ẹ̀ níwèé.
Wake up.
Ẹ máa rí pé Joseph ńgbà tó wà nílẹ̀ Egypt,
May God bless
òun ló kọ́ àwọn Egyptians, ó kọ́ wọn níwèé, ó kọ́ wọn ní science, mathematics, so many things. Ọ̀dọ̀ wa ní ìwé ti bẹ̀rẹ̀. Nǹkan tí wọ́n ṣe fún wa ni pé láti bò wá lójú, àwọn orílẹ̀-èdè àjòjì gbọ́dọ̀ kó gbogbo ìwé yẹn. Wọ́n wá parọ́, wọ́n kó gbogbo ìwé yẹn pamọ́. Wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá fún wa débi pé wọ́n make sure pé gbogbo àwọn tó ní ìmọ̀ gidi nínú wa, wọ́n kó wọn lẹ́rú. Ẹni tí wọ́n kó lẹ́rú, wọ́n pa wọ́n dànù. Òní wọ́n ṣe fún wa. Wọ́n wá parọ́ fún wa wípé ìwé mímọ́ yìí o, wọ́n sọ pé àwọn làwọn kọ́ o, àwa fúnra wa la ń ṣe mistake pé àwọn ló kọ́. Ẹ lè rí òyìnbó tó máa sọ pé àwọn làwọn kọ ìwé mímọ́. Wọ́n mọ̀ pé kì í ṣe àwọn ló kọ́, ìtàn àwọn bàbá bàbá wa ni. Kí ni ìtàn ìwé mímọ́ náà? Mo ìtẹ̀síwájú. Ọlọ́run yan Jákọ́bù. Nígbà tó Ọlọ́run yan Jákọ́bù, Jákọ́bù bí ọmọ 12. Ọmọ 12 yìí ni àwọn ọmọ àyànfẹ́ Ọlọ́run. A wà lóko ẹrú ní Egypt. Ọlọ́run ó tú wa sílẹ̀ lóko ẹrú. Ọlọ́run mú wa dé ilẹ̀ ìlérí. Láti ilẹ̀ ìlérí, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá wa dẹ́ṣẹ̀. Ọlọ́run pe àwọn wòlíì, ìwé wòlíì ni o. Ọlọ́run pe àwọn wòlíì ránṣẹ́ pé ẹ sọ fáwọn ọmọ yìí kán yí padà, kán ronúpìwàdà. Ṣùgbọ́n àwọn bàbá bàbá wa, wọn ò ronúpìwàdà. Láti nígbà táwọn bàbá bàbá wa ò ronúpìwàdà, Ọlọ́run sọ pé òun máa lo àwọn orílẹ̀-èdè àjòjì láti kó wa lẹ́rú. Wọ́n kó wa lẹ́rú, àwọn Babylonians, àwọn Assyrians, àwọn Greek, àwọn Persians, débi àwọn Romans. Àwọn wo ni Romans? Àwọn náà lòyìnbó. Àwọn Romans ló wá colonize wá gbà Jésù Kristi. Ẹ máa rí pé àwọn kan ló ń control orílẹ̀-èdè wa ńgbà tí Jésù tó wà lórí ilẹ̀ Israeli. Àwọn Romans náà ni, àwọn òyìnbó náà ni, àwọn náà ni Europeans léni. So àwọn náà ló wá kógun jà wá ní ilẹ̀ Israeli tó jẹ́ ká sá kúrò lórí ilẹ̀ Israeli, nítorí pé Jésù sọ wípé kí gbogbo ohun tí àwọn wòlíì kó lè wá símúṣẹ. Àwọn ó sọ pé àwọn orílẹ̀-èdè wọ́n máa kó wa lẹ́rú, wọ́n máa wá attack, wọ́n máa wá invade wa lórí ilẹ̀ Israeli, tó máa lead sí pé ká kú òlo, tó máa lead pé Ọlọ́run máa scatter wa káàkiri gbogbo ayé. Nígbà tí wọ́n bá ti scatter wa, òun ni prophecy ti wà fulfilled. Ìgbà yẹn ni nǹkan tí wọ́n ń pè ní tribulation ló bẹ̀rẹ̀, tí wọ́n ń pè ní Jacob's trouble. Àtìgbà yẹn ló ti bẹ̀rẹ̀, látìgbà tí àwọn Romans tí wọ́n ti wá kógun jà wá nílẹ̀ Israeli, tó di pé a sá wá sí West Africa, a sá káàkiri gbogbo ayé, a fọ́nká. Ìgbà yẹn ni tribulation àwọn ọmọ Israeli gangan ti bẹ̀rẹ̀. Ìgbà yẹn gangan ni gbogbo nǹkan tí Ọlọ́run sọ fún Moses wípé òun máa dà wá sóko ẹrú, oko ẹrú la máa wà dìgbà tí òun máa fi yọ́nú sí wa, tó máa bẹ̀rẹ̀ sí ní kó wa kúrò lóko ẹrú díẹ̀díẹ̀, tó máa fi gbà wá lọ́wọ́ àwọn tó kó wa lẹ́rú. So Lẹ́yìn ìgbà tá a sá wá sí West lẹ́yìn ìgbà tí a sá wá sí West Africa, àwọn náà ló wá sí West Africa tó kó wa lẹ́rú káàkiri orílẹ̀-èdè ayé. So lẹ́yìn ìgbà tí wọ́n kó wa káàkiri orílẹ̀-èdè ayé, Jésù sọ pé, ìwé mọ́ sọ pé Jésù máa padà wá láti wá gather wa together, láti sọ wá di ẹyọ kan. Lẹ́yìn ìgbà tó bá sọ wá di ẹyọ kan, a wá create government tó jẹ́ government ti àwọn ọmọ Ísírẹ́lì, tí ń ṣe ti ọmọ Jákọ́bù. Ẹ máa rí pé ńgbà tí Isaac bí ìbejì Esau àti Jacob, Esau ló kọ́kọ́ jáde, Jacob di ẹsẹ̀ Esau mú. Ìwé mọ́ sọ fún wa wípé ní book of Apocrypha, ó sọ fún wa pé ní book of Apocrypha, Second Esdras, ó sọ pé Esau mí ní ìjọba tó máa kọ́kọ́ jọba kí Jacob tó jọba. Ó sọ pé ìjọba Esau ò ní tí ì tán tí ìjọba Jacob á ti wọlé. Ìjọba Jacob yẹn nìsín, òun ló máa tí ń ṣe ìjọba ti àwa ọmọ Ísírẹ́lì, àwa ìran Judah tí í ṣe Yorùbá, ìran Ephraim tí í ṣe Igbo, àti àwọn tó wà ní South Africa, East Africa, àtàwọn tó ń kó lẹ́rú. Ìran wa á wá bẹ̀rẹ̀ sí ní jọba lórí orílẹ̀-èdè ayé. Ìjọba tiwa ní kò ní títí ayérayé ni, kò sóhun tó máa dá dúró. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe keep the best for the last, nítorí pé ìjọba tiwa títí ayérayé. Jésù ni ọba tiwa. Èèyàn dúdú ni Jésù. Jésù ń ṣe òyìnbó. Book of Revelation chapter 1 verse 15, ó sọ fún wa, wọ́n sọ pé bronze as if burned in a furnace. Colour ara Jésù nìyẹn o. Bronze, ṣé àwọn pé bronze jẹ́ bí colour èèyàn, àwa èèyàn Negro, a máa wà light in complexion, dark in complexion. Bronze nìyẹn, colour bronze nìyẹn, torí pé bronze ní oríṣiríṣi brown. Ṣùgbọ́n nǹkan tí wọ́n fi mọ the real complexion Jésù ni pé ìwé mọ́ sọ pé as if burned in a furnace. Revelation chapter 1 verse 15, as if burned in a furnace. That complexion ara Jésù nìyẹn. Ní Book of Daniel chapter 10, ó sọ colour ọwọ́ Jésù àti ẹsẹ̀ Jésù. Bronze náà ló pè, bronze as if burned in a furnace. Tẹ́ bá wo Book of Ezekiel, àwọn áńgẹ́lì tí ó dúró ti tó dúró ti Ọlọ́run, ẹ máa rí pé burnished brass ní ìwé mọ́ pè wọ́n, burnished brass. Colour Ọlọ́run gangan is black. Colour Ọlọ́run fúnra is black. Kí ni irun orí Ọlọ́run? Ìwé mímọ́ sọ, book of Daniel chapter 7, wọ́n sọ pé irun orí ẹ̀, woolly hair texture ni Ọlọ́run ní. Tá bá ka Book of Daniel from chapter 7, from 6 downward, from 6, 7, 8, 9 downward, ẹ máa rí ìwé texture irun orí Ọlọ́run, woolly hair texture òun ni Ọlọ́run ní. Kí ni woolly? Irun afro, irun àwa dúdú, bẹ́ẹ̀ ni irun Ọlọ́run. Jésù dẹ̀ sọ fún wa pé when you see me, you see my Father. Ní Book of Revelation, wọ́n sọ bí Jésù ṣe rí gangan, colour ẹ̀. Wọ́n sọ fún wọ́n sọ wọ́n fi revelation Jésù, wọ́n fi hàn John. John jẹ́ ọ̀kan lára àwọn apostles Jésù. 70 years tí Jésù ti kúrò láyé, wọ́n wá fi revelation Jésù again, wọ́n fi hàn John. Nígbà tí John rí Jésù, ó pé, "This look like the Son of Man," nítorí pé John jẹ́ ọ̀kan lára àwọn apostles Jésù, ó ti bá Jésù rìn rí, so ó lè tọ́ka sí pé Jésù ló ń rí yìí. Ṣùgbọ́n Jésù wá ní heavenly glory ẹ̀ bẹ̀tí. Nígbà tí John rí Jésù, ó identify Jésù, sọ pé, "This looks like the Son of Man."
Jésù gangan lórí. Wọ́n wá sọ fún wípé nǹkan tó rí gangan o, kọ sílẹ̀. Ìwé mọ́ sọ, Book of Revelation chapter 1 verse 14, ó sọ bí irun orí Jésù ṣe rí, bí irun orí bàbá ẹ̀ Ọlọ́run. Woolly hair texture náà ni, woolly hair texture. Nǹkan kan ló gbọ́dọ̀ yé wa: colour tó wà láyé, ó ti wà ní ọ̀run kí Ọlọ́run tó wá dá àwọn colour yẹn sí orílẹ̀-èdè ayé. Gbogbo colour tẹ́ rí lórílẹ̀-èdè ayé, ó ti wà lọ́run tẹ́lẹ̀. Colour ọ̀run lọ́lọ́run gbé wá sórílẹ̀-èdè ayé tó wá fi dá ayé. As it is in heaven, let it be done here on earth. As it is in heaven, let it be done on earth. Ohun tí a ṣe sí ọ̀run, ẹ jẹ́ ká ṣe sí ayé. Ìjọba ti ọ̀run, ẹ jẹ́ ká set ẹ̀ sí ìjọba ayé. Nítorí ẹ̀, tẹ́ bá rí àwọn áńgẹ́lì ní Book of Ezekiel, ẹ rí i pé èèyàn dúdú kírákírá ni wọ́n, burnish brass. Kí ni meaning burnish brass? Brass colour is brown. Ṣùgbọ́n ní ìsìn, àwọn nǹkan tí ìwé mọ́ sọ fún wa nípa bí wọ́n ṣe rí gangan, the original colour, wọ́n dàbí ohun tí ó brass tí wọ́n gbé sínú iná. Ó mì pé wọ́n dúdú kíá, wọ́n dúdú gidi. Colour yẹn náà ni colour Adam nígbà tó lọ́n dá ayé. From the soil of the ground God created man. Colour Adam náà nìyẹn. Colour àwọn angel náà, tẹ́ bá wò, burnish brass ni. Òyìnbó is òyìnbó wá bí àfín ní òyìnbó wá. Ẹ máa rí pé wọ́n lack melanin. Ẹ máa rí pé most of them wọ́n ní melanin. Nítorí ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn máa dúró sínú oòrùn, wọ́n fẹ́ gé ní kinní yẹn. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe dá wọn nìyẹn. Original man is a Nilotic black man, the first Adam. Jésù is a Nilotic black man. Àwọn áńgẹ́lì Ọlọ́run, Nilotic black man ni wọ́n. Book of Ezekiel, ó wà ní Book of Ezekiel, burnish brass. So ìwé ibi tí ìwé mọ́ fi gbogbo ẹ̀ parí sí ni pé Ọlọ́run mú àwọn 12 tribe tí wọ́n ti kó lẹ́rú, Ọlọ́run tú wọn sílẹ̀, Ọlọ́run fi wọ́n jọba lórílẹ̀‐èdè ayé. Ìwé mímọ́ jù yẹn lọ. Gbogbo nǹkan tí ìwé mímọ́ sọ, ìwé mímọ́ sọ àwọn ìran tí Ọlọ́run yàn, bí wọ́n ṣe máa wà lóko ẹrú, bọ́lọ́run ṣe máa tú wọn sílẹ̀, bí wọ́n ṣe máa jọba lórílẹ̀‐èdè ayé. Ẹni tó bá ti mọ nǹkan mẹ́rin ibi mélòó, just few words mo fi sí, ó ti mọ ìwé mímọ́. Ìwé mímọ́ wà lórí nípa Ọlọ́run dá ayé, ènìyàn dẹ́ṣẹ̀, Ọlọ́run yan àwọn special ìran kan tó máa jọba lórílẹ̀‐èdè ayé. Àwọn ìran yẹn dẹ́ṣẹ̀, Ọlọ́run punish wọn, Ọlọ́run tú wọn sílẹ̀ lóko ẹrú, Ọlọ́run fi wọn jọba lórílẹ̀‐èdè ayé. Ẹ̀yin ẹ̀ka Book of Revelation, Ọlọ́run sọ pé the 12 tribe of Israel, òun ló jọba lórílẹ̀‐èdè ayé wọn. Àwọn ìjọba tiwa nìyẹn, ìjọba Jacobu. Ìjọba ṣé kí ni jẹ́ àkọ́bí, supersede. Òun ni gbogbo ìbùkún ayé bọ́ sí lọ́wọ́. Bible jù yẹn lọ. Ìkan Bible ń sọ, Ọlọ́run dé ènìyàn, ènìyàn dẹ́ṣẹ̀, Ọlọ́run yan àwọn ìran tiẹ̀, special ìran kan. Àwọn ìran yẹn náà dẹ́ṣẹ̀, Ọlọ́run punish wọn, Ọlọ́run tú wọn sílẹ̀ lóko ẹrú, Ọlọ́run fi wọ́n jọba lórí èdè ayé. Ẹni tó bá ti mọ̀ yẹn, ó ti mọ gbogbo Bible. Gbogbo pé Ọlọ́run pe àwọn wòlíì ránṣẹ́, ó pè wọ́n ránṣẹ́ pé kán wá kìlọ̀ fún wa: ẹ yí padà, ẹ yí padà, ẹ padà sí gbogbo òfin tí Ọlọ́run fún yín. Nǹkan táwọn wòlíì tọ́nà pè ránṣẹ́, iṣẹ́ tí wọ́n ṣe nìyẹn. Ìwé àwọn ọba, Ọlọ́run sọ àwọn ọba tó ti jọba lórílẹ̀‐èdè, àwọn bàbá bàbá wa tó jọba. So ìwé mòjù yẹn lọ. Àwa ní ọmọ àyànfẹ́ nìsín tí Ọlọ́run wá yàn, ọmọ Jákọ́bù. Àwa ní ẹ̀yà Júdà. Àwọn ọmọ Ìgbò ní ìran Éfrémù. Ẹ jẹ́ ká lọ sí inú ìwé mímọ́, ká gbọ́ nǹkan tí Ọlọ́run sọ nípa Ephraim àti ìran Júdà.
A máa rí pé ní ìgbà ìkẹyìn, àwa ìran Yorùbá àti Ìgbò à ń parapọ̀, à ń parapọ̀. Kí ló dé? Nítorí pé nígbà ọ̀kan lára àwọn ọmọ Dáfídì tí ń ṣe Rehoboam, ìran Ísírẹ́lì tó jẹ́ ẹyọ kan tẹ́lẹ̀ ní abẹ́ Dáfídì, ó pín sí Northern Kingdom àti Southern Kingdom. Àwọn Northern Kingdom, àwọn ní tribe 10, tribe 10 ní Northern Kingdom, 10 tribes. Àwa Southern Kingdom, àwa ní three tribes. Àwa Southern Kingdom, àwa ní tribe of Judah, tribe of Levi, tribe of Benjamin, tí í ṣe ìran Yorùbá lọ́jọ́ tòní, àti àwọn tó wà ní àti ọ̀pọ̀lọpọ̀ West Africa àtàwọn tí wọ́n kó lẹ́rú. Àwọn ìran Ìgbò, àwọn jẹ́ ara àwọn Northern Kingdom. Àwọn Ìgbò ní ìsìn wá ní ìran Ephraim, àwọn ní ìran Ephraim. Báwo la ṣe máa mọ̀ pé àwọn ọmọ Ìgbò jẹ́ ìran Ephraim? Nígbà tí bàbá bàbá wa, progenitor tiwa, Jacob, tó fẹ́ sùn, ó pé ó bless àwọn ọmọ Joseph. Ó bless Ephraim àti Manasseh. Ó wá sọ fún Joseph, ó pé àwọn ọmọ yìí, wọ́n máa dàbí ọmọ tòun tóun bí fúnra òun. Àwọn ló máa take ààyè Reuben àti Simeon, nítorí pé Reuben ó bá ìyàwó bàbá wa Jacob sùn, wọ́n gba blessing firstborn lọ́wọ́ ẹ̀. Simeon ó jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń ṣe oògùn, ó jẹ́ ẹni tó máa ń ṣoògùn gan. Àwọn ní Ogun State lọ́jọ́ tòní. Nítorí ẹ̀ ni bàbá wa ṣe sọ pé instrument of cruelty is in the habitation of Simeon and Levi. Instrument of cruelty meaning oògùn tó yẹ pé a fi ń pe àwọn Ogun State lénìí. Ṣe rí pé prophecy yẹn wà so precise? Instrument of cruelty, ó ní bàbá wa Jacob pè ní ogun. Òun ni a fi ń pe àwọn ìran Simeon tó wà tó jẹ́ pé Yorùbá náà làwọn náà o, la fi ń pè wọ́n ní Ogun State. Àwọn àti Ìjẹ̀bú. Ìjẹ̀bú jẹ́ ìran Levi, ṣùgbọ́n Ìjẹ̀bú àti Simeon, ẹ̀hún Simeon àti Levi, wọ́n dàbí, wọ́n máa ń ṣe bí twins, wọ́n máa ń súnmọ́ra wọn gan, wọ́n máa ń ṣe bí ọ̀rẹ́. Nítorí ẹ̀ níwèé mọ́lẹ̀ lọ pé Simeon and Levi are brethren. Simeon and Levi are brethren. Instrument of cruelty is in their habitation. Oògùn ṣíṣe ó ti pọ̀ jù ní àárín wọn. Wọ́n gbówọ́ nínú oògùn ṣíṣe. Nǹkan tí bàbá bàbá wa sọ, ó sọ bá a ṣe máa identify wa ní identify ara wa nígbà ìkẹyìn. Wọ́n pé Simeon àti Levi are brethren. Instrument of cruelty, oògùn ṣíṣe ó ti pọ̀ jù láàrin wọn. Nítorí ẹ̀ tẹ́ bá rí Abẹ́òkúta ní Abẹ́òkúta àti Ìjẹ̀bú lọ́jọ́ tòní, àwọn là ń pè ní Ogun State, instrument of cruelty. Ṣe pé prophecy yẹn wà so precise? Kò sí orílẹ̀-èdè míì tẹ́ lè rí láyè tó ṣe oògùn tó ìran méjì yẹn. Àwọn ló lè àwọn ní àwa Yorùbá gangan a mọ̀ wọ́n fún oògùn ṣíṣe. So ní ìsìn, bàbá wa sọ fún wa, bàbá bàbá wa, progenitor wa Jacob, ó sọ báyìí ṣe máa identify ara wa. So Ephraim ní ìsìn tí ń ṣe ọmọ Ephraim àti Manasseh tí ń ṣe ọmọ Joseph, Ó ní bàbá bàbá wa ó bless àwọn ọmọ méjèèjì, àwọn ọmọ Joseph méjèèjì, Ephraim àti Manasseh. Ó sọ pé, "Let my name be named on them. Let my name be named on them." Ó mì ní pé àwọn ni ó máa máa jẹ́ Israeli. Ṣe mọ̀ pé ilẹ̀ Israeli pín sí méjì? A ní kan tó ń jẹ́ House of Judah, a ní kan tó ń jẹ́ Israeli. Israel is Jacob ló bí gbogbo wa o, ṣùgbọ́n nígbà King Rehoboam, àwọn orílẹ̀-èdè yẹn pín sí méjì. Bàbá bàbá wa ti mọ̀ wípé àwọn orílẹ̀-èdè Israel máa pín sí méjì, so ó sọ pé kí apá kan tí ó máa jẹ́ Israeli, orúkọ Ephraim òní kan lò, kán máa fi pe apá kan yẹn tí í ṣe 10 tribes. Apá kejì Israeli ní House of Judah, tí ń ṣe ìran Judah, tí í ṣe tribe mẹ́ta: Judah, Levi and Benjamin. So àwa ìran Judah ní ìran aládé. Nínú wa ni David ti jáde. David lọ́lọ́run ṣèlérí fún pé títí ayérayé, ìran ẹ̀ ló máa máa jọba lórí ilẹ̀ Israeli. Ìran yẹn ni Jésù wa ti wá nísìnyí, ìran Yorùbá yẹn. Nítorí ẹ̀ ni ẹ ṣe rí ládéládé nílẹ̀ Yorùbá tó yẹ pé ó wà so profound. Ìwé mọ́ sọ pé the scepter shall not depart from Judah. The scepter shall not depart from Judah. Kí ni scepter? Ó ní ọ̀pá tẹ́ rí lọ́wọ́ àwọn ọba wa yẹn tí wọ́n máa ń gbé ká yẹn. Ọlọ́run sọ pé the scepter shall not depart from them. Ẹ wò, kò sí orílẹ̀-èdè tó wà lórílẹ̀-èdè ayé tó come close to that prophecy. Ẹ máa rí pé orílẹ̀-èdè Yorùbá nìkan lẹ ti ń rí tí ọba bíi 800 tó ọba bíi 800 tó ń jọba ní ilẹ̀ Yorùbá, or more than, even more than that. Culture wa nìyẹn. Àwa ìran Judah, ìran ládé, ìran ọmọọba ni wá, ṣùgbọ́n ìran David gangan ló máa ń jọba nílẹ̀ Yorùbá. Nítorí ẹ̀ wọ́n ṣe ń lo táìtù Adé, Adébímpé, Adégbèmí, Adéwálé. Ìran tó bá àwọn family name yẹn, tẹ́ bá ti ní family name tó jẹ́ Adé, àwọn ìran David yẹn, nígbà tá a migrate kúrò lórí ilẹ̀ Israeli, àwọn náà ló ń jọba ní gbogbo villages orílẹ̀-èdè Yorùbá káàkiri. Nítorí ẹ̀ wọ́n sọ pé ọmọ Ọ̀rànmíyàn ló jọba bíbà ẹ̀, ọmọ kìnìún kan ló ọmọ ẹ̀ náà ló jọba Ìbàdàn, ló jọba. Ẹ̀jẹ̀ kan náà ní gbogbo wọn yẹn, nítorí pé ìran tí í ṣe ìran ọba ò lè jọba ní orílẹ̀-èdè Yorùbá, àfi èyí tó bá jalè gbadé. Èyí tó bá jalè gbadé, ègún ló gbé sórí ara ẹ̀, nítorí pé Ọlọ́run ti promise David pé títí ayérayé, àwọn ọmọ ìran ẹnìkan ló máa máa jọba, lineage ẹnìkan ló máa jọba. Lineage yẹn ni Jésù ti wá nìsín. Nígbà tí Jésù bá padà wá nìsín, èyí ibi tí Ọọ̀ni of ẹni tó tarọ́pò jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ lẹ́nìí, kàkà kí Jésù ló máa wá represent ibẹ̀ yẹn, tó máa jẹ́ number one orí adé. Nítorí àwọn ṣe ń pè ní King of Kings, Lord of Lords. Ó máa jẹ́ ọba àwọn ọba, ó máa jẹ́ ọba gbogbo lórí ọmọ lórí Israeli àti lórí gbogbo ayé. Ibi tí Ọọ̀ni, ibi tí position tí Ọọ̀ni of Ifẹ̀ wà yẹn nìsín, Jésù ó wá jẹ́ number one tó máa jọba. Òun ló máa jẹ́ ọba àwọn ọba káàkiri gbogbo ayé, nítorí pé ìran Yorùbá ni Jésù Kristi. Kí ni ó ṣe ṣe pàtàkì kí àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ Ìgbò ká tiraka ká lè fi gbalẹ̀ wa? Ohun àṣírí àwa ni ọmọ number one, àwa ni ọmọ ìlérí. Number two ni pé Ọlọ́run ti sọ pé nígbà ìkẹyìn, àwa ọmọ Jacob, ọmọ ìran àwa ẹ̀yà Judah àti Ephraim, a máa parapọ̀, a máa di ẹyọ kan padà. Nítorí pé nígbà kan nílẹ̀ Israel, nation yẹn pín sí méjì. Ọlọ́run sọ fún Ezekiel, Ọ pé kó mú igi Ephraim tó wà lọ́wọ́ àti igi Judah, pé kó má jí méjèèjì, kó má jí méjèèjì padà. Ọ pé méjèèjì wọ́n máa di ẹyọ kan. Ọ pé ìran Ephraim àti ìran Judah wọ́n á di ẹyọ kan padà. Ọ pé kò ní sí ẹ̀hún, kò ní sí pa ń kórìíra ara wa mọ́, kò ní síjà láàrin wa mọ́. Ẹ̀mí ẹyọ, ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ìfẹ́ á wá so wá pọ̀ tẹ́ pé kò ní síjà mọ́. Òun lẹ ṣe ń rí ní ìsìn tí Ìgbò àti Yorùbá tán parapọ̀. Prophecy tí Olúwa ti fi sílẹ̀ ni. Orílẹ̀-èdè Yorùbá ní ìsìn, níbo ló wà nínú Bible? Ẹ jẹ́ ká wo Bible, ká wo nǹkan tí Ọlọ́run sọ nípa orílẹ̀-èdè Yorùbá ní book of Daniel chapter 2. Ọlọ́run ti sọ ohun tó máa ṣẹlẹ̀ nípa orílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ gbà yìí. Ó sọ wípé òkúta kékeré kan wọ́n máa gé kúrò ní ara òkúta ńlá, lára àpáta ńlá. Òkúta kékeré wọ́n á gé kúrò ní ara àpáta ńlá. Ó mì ní pé orílẹ̀-èdè kékeré kan ó máa kúrò lára orílẹ̀-èdè ńlá kan, èyí tí Ọlọ́run ti ṣe ìlérí fún, tọ́lọ́run ti ṣe ìlérí pé Jésù tó wá ní tribe of Judah, ìjọba ẹ̀ ó máa dà, ìjọba ẹ̀ máa bẹ̀rẹ̀ kékeré, ìjọba yẹn á wá bẹ̀rẹ̀ sí ní dàgbà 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 dìgbà tó máa fi jọba lórí gbogbo àwọn tó ti jọba lórí wa, gbogbo àwọn tó kó wa lẹ́rú, tó fìyà jẹ wá. Ó máa wá jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé. Jésù jẹ́ tribe of Judah. Òkúta kékeré yìí ó jẹ́ ìjọba tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún Jésù. Òun ní orílẹ̀-èdè Yorùbá tí a ń jà fún yìí. Ara ìdí tó ṣe ṣe pàtàkì, ohun àṣírí ta gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ti fún wa lórílẹ̀-èdè yìí. Gbogbo àwọn governors wa, ẹ jẹ́ kí wọ́n gbọ́ message, ẹ send ẹ̀ sí wọn, kó má bẹ̀rù ẹ̀, kó wọ́n declare orílẹ̀-èdè Yorùbá. Nítorí pé kí ni àwọn ìran Fúlàní àti àwọn Haúsá ní book of Genesis 49, kí ni Ọlọ́run pè wọ́n? Ọlọ́run sọ pé wọ́n máa jẹ́ ìdíwọ́ ìdènà tí ò ní jẹ́ kí á ní tẹ̀síwájú. Màá kà á. Ìran Dan, àwọn ní ìran Dan nínú Bible. Wọ́n jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ṣùgbọ́n àwọn ti lọ ṣe ìmùlẹ̀ pẹ̀lú àwọn ọ̀tá wa, àwọn tó kó wa lẹ́rú. Wọ́n ṣèmùlẹ̀ pẹ̀lú wọn. Àwọn olóko wa lẹ́rú kò nídìí kí n sọ, àti mọ àwọn tó kó wa lẹ́rú, ṣùgbọ́n mo ì máa kà nínú ìwé mímọ́ bí wọ́n ṣe jẹ́ ejò lẹ́bàá ọ̀nà tí ó gé ẹni tí ó ń gun ẹṣin, tó ẹni ẹ ń gun ẹṣin lọ. Ejò yẹn wá dúró sẹ́bàá ọ̀nà, ó wá gé ẹṣin yẹn lẹ́sẹ̀ jẹ. Ẹṣin yẹn ó wá ti ẹni tó wà lórí ẹṣin yẹn, ó tì í dànù sẹ́yìn, kò wá jẹ́ kí ó lè tẹ̀síwájú mọ́. Ó mì ní pé òun ló ń fa ìdíwọ́ ìdènà fún ìlọsíwájú àwọn ọmọ Israẹli tí í ṣe ọmọ Judah, tí í ṣe ọmọ Judah, Ephraim. Nítorí pé ìwé mọ́ sọ pé òun náà máa wà láàárín àwọn ọmọ Israẹli gẹ́gẹ́ bí Nàìjíríà bó ṣe wà ní ìsìn, àjọ máa máa gbé pọ̀, ṣùgbọ́n ó máa jẹ́ ohun tó ń fa ìdíwọ́ ìdènà fún ìlọsíwájú wa. Ìdí rèé tó ṣe ṣe pàtàkì láti jẹ́ kí àwọn kí wọ́n lọ tiwọn, káwa ṣe tiwa. Ìgbà yẹn ni ìlọsíwájú máa wà. Àwọn gángan ìlọsíwájú máa bá wọn, nítorí pé kí ni? Àwọn ọ̀tá tí ń lò wọ́n, àwọn ọ̀tá tí ń lò wọ́n against wa, òun ní kò jẹ́ kí ìlọsíwájú wà. Ó wà nínú Book of Genesis 49. Màá kà fún wa Book of Genesis 49, ṣùgbọ́n ẹ yẹ kí n kọ́kọ́ ka ìjọba Yorùbá tó náà ti pèsè sílẹ̀ already. Ẹ má bẹ̀rù.
Olúwa ti ìjọba Yorùbá jẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ fi ṣe ìyanu lórílẹ̀‐èdè ayé. Gbogbo àwọn tí wọ́n ti kó lẹ́rú wà nù pẹ̀kùn, àwọn tó wà lamẹ́ríkà, Britain, France, gbogbo ẹ̀ wọ́n wà nù gbèkùn. Ọlọ́run fẹ́ tú wọn sílẹ̀. Àti pé nígbà tí ìṣẹ̀lẹ̀ tí àwọn ìlú Amẹ́ríkà tí ṣe tí wọ́n ń pè ní Babylon ní Bible tó bá bẹ̀rẹ̀ sí ní wàhálà pẹ̀lú àwọn orílẹ̀-èdè tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jagun, gbogbo èèyàn orílẹ̀-èdè, ìwé mọ́ pé gbogbo orílẹ̀-èdè tó wà lamẹ́ríkà ló máa sá jáde. Ìwé mọ́ sọ pé olúkálukú máa sá lọ síbi táwọn èèyàn ẹ̀ wà. Ìdílé ó wà lára ìdí tí Ọlọ́run ṣe pèsè ilẹ̀ Yorùbá sílẹ̀ láti ó fẹ́ fi ṣe ìyanu. Ó fẹ́ kó àwọn èèyàn tí ó ti tó wà nù pèkùn àti àwọn tó jẹ́ pé nígbà tásìkò bá tó, tí wàhálà yìí bá dé, àwọn èèyàn máa rí ibi tí wọ́n máa dé sí. Ẹlòmíì ò ní lè mú pín jáde kúrò nílẹ̀ Amẹ́ríkà nígbà tí wàhálà bá dé. Ẹ̀yin ẹ lọ wò ó, gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ní wàhálà pẹ̀lú ló ń rẹkẹ, wọ́n ń rẹkẹ Babylon. Ìlú wo Babylon? Òun ní Amẹ́ríkà. Wọ́n ń rẹkẹ wọn sílẹ̀. Ṣùgbọ́n náà sọ pé nígbà tásìkò bá tó, àwọn èèyàn, ó sọ pé kí wọ́n sá kúrò ní Babylon. Ó sọ pé flee from Babylon. Ó sọ pé flee. Ó sọ pé come out of her, my people, lest you partake in her punishment, in her plagues. Ó sọ pé ẹ jáde kúrò níbẹ̀ yẹn, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ máa fara gba, ẹ̀yin náà máa fara gba gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí. Ní Book of Daniel chapter 1 verse Book of Daniel chapter 2 verse 45, màá kà: For as much as thou sawest that the stone was cut of the mountain without hands, and that it break in pieces the iron, the brass, the clay, and the silver, and the gold, and the gold, the great God hath made known to the king what shall come to pass hereafter. And the dream is certain, and the interpretation thereof sure. Ìgbà tí ìwé mọ́ sọ fún wa, ìwé mọ́ pé òkúta kékeré kan wọ́n gé kúrò lára òkúta ńlá, wọ́n gé orílẹ̀-èdè kékeré kan kúrò lára orílẹ̀-èdè ńlá kan. Wọ́n pé orílẹ̀-èdè kékeré yìí nìsín, gbogbo ìjọba tó ti wà lórílẹ̀-èdè ayé láti ìbẹ̀rẹ̀ ayé, òun ni àwọn gbogbo clay, iron, brass. Ìjọba Babylon ní gold, ìjọba àwọn Medo-Persia àwọn ní brass, àwọn ní brass. Ìjọba àwọn Greek ẹ̀hún iron, ìjọba Europe àti Greek, ìjọba àwọn Romans àti Greek, àwọn ní clay mix with iron. Ọlọ́run pé gbogbo ìjọba yìí tó ti jọba lórílẹ̀‐èdè ayé, àwọn gbogbo ìjọba yìí ló kó wa lẹ́rú. Gbogbo àwọn ìjọba yìí pátápátá ló kó wa lẹ́rú. Kí ni Ọlọ́run wá fẹ́ ṣe nísìn? Ọlọ́run fẹ́ fi gbogbo wọn sí abẹ́ ẹsẹ̀ wa. Nítorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ṣe ń bẹ̀rù fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Nítorí ẹ̀ náà ni àwa náà fúnra wa, Ọlọ́run ti fi fún wa. Ẹ̀yin wòlíì, ẹ dìde, àdúrà lásán ti tó, àdúrà tàwẹ̀ lásán ti tó. Ọlọ́run sọ pé it shall come to pass. Ó pé the children of Israel shall proclaim a fast, shall proclaim a fast. Ara nǹkan tá a máa fi tú wa sílẹ̀, túra ara wa sílẹ̀, tá a máa fi gbára wa, àwẹ̀, àdúrà wà ń bẹ̀. Ọlọ́run sọ pé òun ò ní fi idà, ọ̀rọ̀ idà, àwọn ọmọ Judah, àwọn House of Judah ò nídìí idà. Kí ló jẹ́ kí House of Judah wà unique? Àwa ní ìran tó strong jù ní tribe of Israel. Àwa ní ìran ọba, àwa náà ní ìran priest. Àwa ní ìran ọba, àwa náà ní ìran priest. Nítorí ẹ̀ ní House of Judah, àwa ọmọ Yorùbá la ṣe strong gan. Ní ó wà lára nǹkan tí wọ́n ṣe ń bẹ̀rù wa. Àwọn tẹ́rí tó ń ṣoògùn lénìí, àwọn ṣe rí gbogbo blessing tí Ọlọ́run fún àwọn Levites, ìran priest, Òun ló jẹ́ kí ó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ convert sí nǹkan tó jẹ́ oògùn lọ́jọ́ tòní, nítorí pé kí ni? Wọ́n gbàgbé gbogbo òfin tí Ọlọ́run fún Moses àti Aaron wípé eléyìí làwọn òfin. So wọ́n wá convert gbogbo kíní priest yẹn, wọ́n convert ẹ̀ sí ọ̀nà òkùnkùn, ọ̀nà òrìṣà. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ká padà sí gbogbo òfin tó ń fi fún wa. Ó pé tá a bá ti padà sí gbogbo òfin, a máa rí ìyọ́nú. Ó pé it is then I will heal your land. Ó pé ìgbà yẹn ló máa wo ilẹ̀ wa sàn, ó máa gbé wa padà sí ọba tí a jẹ́ nígbà King David. Ó máa dá wa padà sípò yẹn, even ju ìyẹn lọ. Ìdí rẹ̀ tó ṣe ṣe pàtàkì kí a padà sí gbogbo òfin tí Ọlọ́run fún Moses, ká lọ gbéwèé òfin, ká kà á. Ọlọ́run sọ pé báyìí kẹ́ ẹ ṣe ṣe, báyìí kẹ́ ẹ ṣe ṣe, báyìí ní kẹ́ ẹ ṣe ṣe, báyìí kẹ́ ẹ ṣe ṣe. Ọlọ́run pé this shall be a perpetual law for all generations, forever. Kì í ṣe àwọn òfin ẹ máa pamọ́ títí ayérayé, kì í ṣe nǹkan tẹ́ gbọ́dọ̀ stop. Tí Jésù bá padà wá sórílẹ̀-èdè ayé, Jésù ń padà bọ̀ wá restore gbogbo òfin tí a kò pamọ́ mọ́. Jésù ń padà wá restore ẹ̀. Ìdí rèé tó ṣe ṣe pàtàkì fún àwọn ọmọ Ọlọ́run láti sìn. Kò sí nǹkan tó ń jẹ́ Muslim nínú àwọn ọmọ Yorùbá. Kò sí nǹkan tó ń jẹ́ Christianity táwọn òyìnbó gbé wá bá wa. Àwa ti ń ṣe ẹ̀sìn kí wọ́n tó gbé èyí táwọn òyìnbó gbé wá àti èyí táwọn Arab gbé wá. Àwa ti ń ṣe ẹ̀sìn. Àwa ni Ọlọ́run, àwa ni Moses, àwa ni Aaron, àwa ni Joshua, àwa ni gbogbo àwọn priests, prophets. Ìṣìnà tí wọ́n gbé wá fún wa ní pé àwọn gbé ẹ̀sìn àwọn Ọlọ́run yan àwọn o, àwọn kọ́ lọ́nà yàn. Níbo lọ́nà ti yan? Níbo ni Ọlọ́run ti yan Ishmaeli? Níbo ni Ọlọ́run ti yan Esau tí ń ṣe àwọn ìran òyìnbó Edom? Àwọn ìran tọ́lọ́run ò yàn ní Ọlọ́run yan àwa ìran Jacobu. Ṣùgbọ́n àwọn méjì yìí àti àwọn orílẹ̀-èdè ọ̀pọ̀lọpọ̀ ló parapọ̀ láti ṣì wá lọ́nà. Ní Book of Psalm 83, wọ́n kí ni wọ́n sọ pé wọ́n confederate, wọ́n parapọ̀, wọ́n pé ẹ jẹ́ ká wá ọ̀nà tá a máa fi jẹ́ kí wọ́n, ẹ jẹ́ ká wá ọ̀nà tá a máa fi deceive wọn tó yẹ pé wọn kò ní mọ̀ pé àwọn ni ìran àyànfẹ́. Màá lọ sí Book of Psalm 83. Mo ti ka orílẹ̀-èdè Yorùbá ní Book of Daniel 45 verse Book of Daniel 2 verse 45. Ọ̀pọ̀ for as much as thou sawest that the stone, a stone yẹn meaning a little country, was cut out of the mountain, a big country. Yorùbá nation cut out of Nigeria. Mílíọ̀nù gangan nìyẹn. Orílẹ̀-èdè Yorùbá gangan ni wọ́n ń sọ pa ẹ̀, orílẹ̀-èdè míì kọ́. Kẹfì mọ́ pé ohun gbogbo Ọlọ́run ti fi sínú ìwé mọ́ precisely, nítorí pé àwọn history wa, Ọlọ́run sọ pé a máa wà lóko ẹrú, àsìkò máa wá tó máa tú wa sílẹ̀. Ìtúsílẹ̀ ó wà lára nǹkan tí orílẹ̀-èdè Yorùbá ìdúró fún. Màá wá lọ sí Book of Psalm nísìn. Nǹkan àwọn orílẹ̀-èdè tí ó gbé ẹ̀sìn àjòjì wá tán fi kó wa lẹ́rú. Ṣé kò fọ́nì? Ẹni tó kó wa lẹ́rú, ó gbé ẹ̀sìn fún wa, a tún gbà. Ẹni tó pa àwọn èèyàn wa, tó tẹ̀jẹ̀ wa sílẹ̀, ó gbẹ̀sìn fún wa, a gba ẹ̀sìn ẹ̀. Ṣé ẹ rí pé wọ́n ti fi nǹkan bò wá lójú? Ẹni tó gbé, ẹni tó tẹ̀jẹ̀ wa sílẹ̀, ǹjẹ́ ẹ mọye èèyàn tí ẹ mọye àwọn èèyàn wa tí wọ́n ti ń pa látìgbà tí láti bẹ̀rẹ̀ wá? Àwọn Babylonians ló kó wa lẹ́rú, wọ́n pa so many people. Àwọn Chinese, the same thing. Àwọn Iraq, Iran, the same thing. Àwọn Òyìnbó, the same thing. Àwọn Árábù, the same thing. Àwa tẹ bá ń kà ń pa ẹrú nu Bible, gbogbo ẹrú tẹ rí yẹn, àwa ni ọmọ Israẹli tí wọ́n kó lẹ́rú. Àwa ni ọmọ Israẹli tí wọ́n kó lẹ́rú. Ẹrú yẹn náà ni wọ́n kó tí wọ́n fi tún wá bá wọ again nílẹ̀ West Africa nígbà tá a migrate dèní tó tún fìyà jẹ wá. Gbogbo èso ilẹ̀ wa, ohun àlùmọ́nì wa, ẹ lọ ṣe, ẹ̀yin ẹ lọ ṣe research, ẹ máa rí pé 95% ẹ̀, àwọn ló ní, àwọn ló ń kó gbogbo ẹ̀. Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé Nigeria is number one oil producing nation in the world? Nigeria, ẹ lọ ṣe research, Nigeria ń ṣe number six, number seven, number eight. Nigeria bá a ṣe wà lẹ́nìí, òun ni number one oil producing nation. Ẹ lọ wá ìdí gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó wà lórí ilẹ̀ wa, iye barrels of oil tó ń wà every day láti 1914, láti 1914 tí wọ́n ti ń wa epo lórí ilẹ̀ wa. Ẹ lọ wádìí gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó yẹ pé wọ́n ń wa epo lórí ilẹ̀ wa every day, more than 15. Ẹ ṣe research fúnra yín. Wọ́n ń parọ́ fún yín tó bá fún yín pé Nigeria is number six. Nǹkan tí wọ́n kà fún yín ni pé wọ́n ka iye tí gbogbo orílẹ̀-èdè àjòjì barrels wọ́n wà everyday, wọ́n kà fún yín. Tó bá sọ fún yín pé number six, wọ́n kàn sọ fún yín pé number six èyí tí Nàìjíríà lásán produce. Nínú èyí tí Nàìjíríà produce yẹn, àwọn náà ló tún jẹ gbogbo ẹ̀. Àṣírí ibẹ̀ nìyẹn. Nínú èyí tí Nàìjíríà produce, Nàìjíríà yìí ṣe number six. Nàìjíríà is number one oil producing nation. Ẹ lọ wádìí gbogbo iye barrels tí gbogbo orílẹ̀-èdè àjòjì, Chinese ni o, Arab ni o, India ni o, Europe ni o, ẹ lọ wádìí iye barrels tó ń wà Nàìjíríà pàdé. Ẹ rí i pé kò sí orílẹ̀-èdè ilé ayé tó come close to Nigeria. Number one ni wá. So àwọn náà ló kó wa lẹ́rú, àwọn náà ló jọba lórí wa. Ó wà ní Book of Deuteronomy. Ìwé mọ́ sọ pé àwọn ọ̀tá yín máa wá kó yín lẹ́rú. Àwa ọmọ Israel lọ́lọ́run bá wí o. Ọlọ́run sọ pé torí ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa. Ọlọ́run sọ pé tẹ bá pa àwọn òfin yìí mọ́, gbogbo ìbùkún tó máa tẹ̀lé yín nì. Ọgbẹ́ ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tẹ̀lé àwọn ìbùkún yìí, àwọn calamity tó máa ṣẹlẹ̀ sí yín nì o. Ìbùkún ni fún ìbùkún. Ọlọ́run ṣe sú, Ọlọ́run sọ gbogbo gbogbo blessing tó bá bá wa tá a bá pa òfin mọ́. Ọgbẹ́, but if you keep not these laws, these are the curses. Èyí tó fi jẹ́ pé blessed are thou in the field, blessed are the fruit of your womb, blessed are the kìnnì kan, gbogbo ẹ̀ in reverse ní Book of Deuteronomy verse 28 from 15 to verse 68 tó sọ pé, "And thou shalt go back to Egypt in slave ship." Àwọn wo ni wọ́n kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, Britain, Europe? Àwa náà ni. Ọmọ Israẹli lọ́nà ń bá wí, kò bá orílẹ̀-èdè míì wí. Ọlọ́run sọ pé ìyà ẹ̀ṣẹ̀ wa nìyẹn. Ọlọ́run pé ṣùgbọ́n nígbà ìkẹyìn, òun máa rántí ìlérí tó ń ṣe fún bàbá wa Abraham, Isaac àti Jacob. Òun máa wá tú wa sílẹ̀ lóko ẹrú. Kí ni oko ẹrú tọ́nà fẹ́ tú wa sílẹ̀ ní ìsìn? Òun ní orílẹ̀-èdè Yorùbá tọ́nà pé the kingdom shall start gradually. Ó máa bẹ̀rẹ̀ kékeré, ó máa kúrò lára orílẹ̀-èdè ńlá kan. Ó máa bẹ̀rẹ̀ gradually, ó máa wá gba gbogbo gbogbo ìjọba pátápátá. Ó ní kí gbogbo àwọn governors Yorùbá kan mọ̀, kí wọ́n dìde. Ẹ má bẹ̀rù, Ọlọ́run ti fún yín. Ẹ kò sí nǹkan tí èèyàn kan lè ṣe. Ṣé rí gbogbo èdì tí wọ́n fi mú wa ti tú. Èdì ni wọ́n fi mú wa láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ní ìsìn wọ́n rí pé gbogbo èdì tí wọ́n fi mú wa yẹn ti tú. Ní ìsìn wọ́n fẹ́ apply force. Force wọ́n fẹ́ lò kọ́ máa pa àwọn heroes wa bíi Ìgbòho, bíi Kano, Bí àwọn agitators, nítorí pé kí ni èdì tí wọ́n fi mú wa gbá bí oúnjẹ, gbá bí mímu, ó ti tú, nítorí pé wọ́n náà sọ pé awakening ó máa ṣí wa lójú nígbà ìkẹyìn. Nítorí pé kí ni wọ́n monopolize the source of food. Ẹ bá rí pé most of oúnjẹ wá láti north. Wọ́n monopolize source of food láti ṣe kí ni? Láti kùn wá lóorun, tó pé wọ́n ti gbé ẹ̀mí tiwọn síbi àwọn oúnjẹ yẹn. Ẹ̀mí ẹ̀ ní ìsìn tẹ́yìn bá jẹ́, ẹ kàn rí pé àwọn Haúsá jẹ́ leaders yìí. Èmi màmá ìdí Yorùbá mi àwọn kò tiẹ̀ kò wọ́n ò kíá. Yorùbá yẹn ó ti sùn, nítorí pé kí ni? Wọ́n ti kùn lóorun, ó ti jẹ oúnjẹ wọn, jẹ oúnjẹ wọn, so gbogbo ẹ̀mí yẹn ti sinmi sínú ara ẹ̀, àti jí nìsín wá di problem. Ṣùgbọ́n kí ló dé? Àwa tá a wà ní diaspora, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní jí wa, nítorí pé kí ni? Àwa a ti fara pò wọ́n. Ẹ̀mí wọn yẹn tó jẹ́ pé ó strong lára wa nígbà tá a wà lórílẹ̀‐èdè wa, ẹ̀mí yẹn kò wá strong lára wa lọ púpọ̀ mọ́ nígbà tá a wà lórílẹ̀‐èdè wọn. Àwọn ẹ máa rí pé ṣúgà, ohun gbogbo tó ń jẹ oúnjẹ, wọ́n monopolize ẹ̀. Medication, wọ́n monopolize ẹ̀. Any medication táwa bá produce, wọ́n máa sọ pé kò ṣiṣẹ́, wọ́n máa sọ pé poison wà ń bẹ̀. Ìmíì gan wọ́n lè set you up, wọ́n á sọ pé, ah, medication táwọn eléyìí ṣe, ó ti pẹ̀yàn bíi 20, 50, 100, 1,000. Automatically wọ́n á sọ fún yín pé kẹ́ cancel medication yẹn. Ó ṣe jẹ́ pé medication, oògùn, gbogbo àwọn herbs wa tó jẹ́ pé òun ló ń combat gbogbo ẹ̀mí òkùnkùn, wọ́n sọ fún yín pé herbs, ọ̀pọ̀lọpọ̀ sọ pé herbs ò dáa. Wọ́n mọ̀ pé Ọlọ́run mú ènìyàn nínú erùpẹ̀ ilẹ̀. Erùpẹ̀ ilẹ̀ yẹn ni ohun tí wọ́n ń pè ní Mother Earth, ẹni tó bí wa. Erùpẹ̀ ilẹ̀ yẹn, nínú gbogbo ohun tó ń tinú ẹ̀ jáde dàbí ọmú ìyá. Ọmú ìyá yẹn nìsín, òun ló ń fún ọmọ lóúnjẹ tọmọ fi ń dàgbà. Nínú ẹ̀ ní gbogbo herbs tó ń ṣe ara ló, tó ń fún ara ní okun, nínú ẹ̀ ló, nínú ilẹ̀ yẹn ló ti jáde. So nísìn wọ́n wá ṣe àwọn synthetic oògùn tí ò lè digest lọ sínú ẹ̀jẹ̀ dáadáa, tó yẹ pé iṣẹ́ burúkú wọ́n ṣe fún wa. Àwa náà bẹ̀rẹ̀ sí kó mu, a mọ̀ pé nínú ẹ̀ ní gbogbo oorun tá ń sùn, ibẹ̀ ló wà. Ṣùgbọ́n ìgbà láti lajú, ìgbà láti jí nì lé pé Ọlọ́run fẹ́ tú wa sílẹ̀ lóko ẹrú. Ìdí rèé tó ṣe ṣe pàtàkì, ohun pàtàkì tá a gbọ́dọ̀ mọ̀, àwa ní ìran Ísírẹ́lì. Àwọn tó wà lórí ilẹ̀ Ísírẹ́lì, ìran kan náà ni wọ́n pẹ̀lú àwọn tó wà ní Britain, ìran kan náà nínú wọn àwọn tó wà ní France, Denmark, òyìnbó káàkiri ayé. Wọ́n ń ṣe ìran Ísírẹ́lì. Nǹkan tí àwọn òyìnbó ṣe ni pé wọ́n sectionalize ara wọn láti gba ilẹ̀ ńlẹ̀. Wọ́n sectionalize ara wọn. Ẹ máa rí pé àwọn kan ló wà lọ Australia tó mú Australia, àwọn kan ló mú America, àwọn kan ló lọ South America, South Africa, àwọn kan ló mú ilẹ̀ Israeli. Ìkan náà gbogbo wọn. Ìkan tí wọ́n ṣe ni pé World Wide Web, ẹ set web káàkiri. Wọ́n sectionalize. Ìgbà láti lajú ní àwọn ọmọ Israeli, kí a lè mọ àwọn tí ó parapọ̀ tó kó tó parapọ̀, tó ń lọ pé ẹ jẹ́ ká bò wọ́n lójú kó má lè mọ ọmọ ẹni tí wọ́n ń ṣe mọ́. Book of Psalm 83, màá kà láti verse 4, sọ pé, "Keep not thou silence, O God; hold not thy peace, and be not still, O God. For lo, thy enemies make a tumult, and they that hate thee have lifted up their head." Àwọn ọ̀tá Ọlọ́run, òun náà ni ọ̀tá àwọn àyànfẹ́, ọ̀tá Ísírẹ́lì. They have taken crafty counsel against thy people. Àwọn èèyàn, wọ́n ti take crafty counsel against àwọn ọmọ Ọlọ́run tí ń ṣe ọmọ Ísírẹ́lì, Yorùbá tí ń ṣe ìran Judah, Ephraim, àwọn ọmọ Ìgbò tí ń ṣe ìran Ephraim, àti àwọn ọmọ South Africa tí ń ṣe ìran Gadi, àti àwọn tí wọ́n kó lẹ́rú.
Wọ́n ti ṣe trade, wọ́n ṣe crafty counsel against wa and consulted against thy hidden ones. Àwọn wo ni hidden ones Ọlọ́run? Àwa tá a mọ̀ wípé àwa ni ọmọ Ísírẹ́lì, àwa la farapamọ́, àmọ́ ẹni tá a jẹ́. Tí wọ́n bá rí wa ní ìsìn, wọn ní sọ pé àwa ní Ísírẹ́lì, wọ́n á sọ pé àwọn tó wà lórí ilẹ̀ Ísírẹ́lì, àwọn gangan ní Ísírẹ́lì. Ṣùgbọ́n irọ́ gbogbo ẹ̀, ọgbọ́n ni wọ́n fi gba gbogbo ilẹ̀. Gbogbo àwọn ìran yìí, àwọn ló dá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀ ayé, àwọn ló dá sílẹ̀ ńlẹ̀ ní Nàìjíríà, láfíríkà. Gbogbo èyí tẹ́ ń kọ̀yìn síra yẹn, àwọn ló dá gbogbo ẹ̀ sílẹ̀, nítorí pé wọn ò fẹ́ kí ẹ gbọ́ àgbọ́yé. Tẹ́ ẹ bá gbọ́ àgbọ́yé, ẹ ní lójú pẹ́yìn lọmọ Ísírẹ́lì. Ẹ tí ẹ ní ronú débẹ̀, ẹ máa bára yín jà. Ẹ Biafra bá Yorùbá jà, Yorùbá bá Haúsá jà, ilé bá gbogbo kíní yẹn láti bẹ̀rẹ̀ ayé, àwọn ló ń ṣe gbogbo ẹ̀ láàrin wa. Ó continue lọ pé they have said, "Come and let us cut them off from being a nation, that the name of Israel may be no more." That the name of Israel may be no more. Ìpè ká má mọ̀ pé àwa ni ọmọ Israẹli. That the name of Israel be no more. Wọ́n máa shift orúkọ yẹn sí orí ara wọn. Wọ́n á sọ pé àwa ni wọ́n á sọ pé àwa ni à ń ṣèràn Ọlọ́run. A máa bẹ̀rẹ̀ sí ní tẹríba fóríṣà. Picture òyìnbó tẹ gbé síwájú tẹ pé Jesus òrìṣà ni. Ó wà ní ìwé mímọ́, "Thou shalt not make any image for thyself." Àwa tá ń tẹríba fún òkúta, òrìṣà ni. Thou shalt not bow to any image whatsoever. Kò sí nǹkan tó ń jẹ́ Muslim, Christian láàrin wa. Àwa ni ọmọ Abraham, Isaac, Jacob. Àwa gangan ni Ọlọ́run gbé ìwé mímọ́ lé lọ́wọ́. Quran kọ́ lọ́lọ́run gbélé wa lọ́wọ́. Àwa ni Ọlọ́run gbé ìwé mímọ́ tí wọ́n pè ní ẹ̀hún Bible. Àwa lọ́lọ́run gbé lọ́wọ́. Bí Ọlọ́run ṣe dá ayé, bọ́lọ́run ṣe yan àwọn àyàn, bí èèyàn ṣe dẹ́ṣẹ̀, bọ́lọ́run ṣe yan àyànfẹ́ tó máa jọba lórílẹ̀‐èdè ayé, ìjọba àwọn àyànfẹ́, nǹkan tí ìwé mímọ́ wà pa nìyẹn. Àwọn àyànfẹ́ yẹn máa wà lóko ẹrú, Ọlọ́run máa tú wọn sílẹ̀ tó bá yá, wọ́n máa jọba lórílẹ̀‐èdè ayé. Ìwé mímọ́ ò jù yẹn lọ. Àwa lọ́lọ́run gbélé lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ ló sọ wá sóko ẹrú. So ìran Aráàbù kan ò gbé Kúránì lé yín lọ́wọ́, ẹ gbàgbé ẹ̀, wọ́n fi mislead ní. Ìran òyìnbó kan ò gbéwèé mímọ́ lé yín lọ́wọ́, wọ́n fi mislead ní. Àwa gangan la ní ìwé. Oko ẹrú tá a wà, òun ló jẹ́ kí wọ́n yí gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́. Oko ẹrú, àwọn náà ló lé wa, ló lé wa, ló sọ wá sóko ẹrú. Sọ́gbà tá a wà lóko ẹrú, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó sọnù. Lẹ́yìn ìgbà tí nǹkan sọnù, wọ́n tún wá, wọ́n sọ pé ọ̀nà wo la máa fi tàn wọ́n? Ó ní ìwé mímọ́ yìí sọ, Book of Psalm 83. Àwọn wo ló wá parapọ̀? Ó wá sọ àwọn ìran méjì tá à ń pè ní ìran Mùsùlùmù àti àwọn tó ń sọ pé àwọn gbé Kírísítẹ́nì wá. Sọ pé àwọn ìran yìí ló ṣiṣẹ́ yẹn. Màá kà further from verse 5, 38, Psalm 38 from verse 5. For they have consulted together with one consent. Ṣé ń gbọ́? Wọ́n fìmọ̀ ṣọ̀kan. They have confederate against thee. Wọ́n unite against thee mean against the children of Israel. Ìwé mọ̀ pé the tabernacles of Edom. Tabernacle, ṣe ń gbọ́? Kí wọ́n lo tabernacle fún? Ẹ̀sìn, religion, religion of Edom. Àwọn wo ni Edomite? Àwọn ní ìran òyìnbó. Esau ó ní progenitor àwọn Edomite, ó ní progenitor àwọn Edomite, ìran àwọn òyìnbó. Ìwé mọ̀ sọ pé àwọn tó parapọ̀ tó ṣiṣẹ́ yẹn ní tabernacle mi ní ẹ̀sìn, religion of Edom. Ta ni ẹni kejì tó tẹ̀lé?
And the Ishmaelite, àti àwọn Árábù tó gbé Quran wá, àti àwọn Árábù, à ń ṣe ìran Ṣẹ́mù ní ìran Ṣẹ́mù kan náà ni wá, ṣùgbọ́n Ọlọ́run ò yan àwọn ìran yìí nítorí ẹ̀ wọ́n ṣe parapọ̀ wípé ẹ jẹ́ ká ẹ má jẹ́ kí ẹ jẹ́ ká lo ọgbọ́n fún wọn kó má mọ̀ pé àwọn ni ọmọ ìlérí, thy choosing ones. Ìwé mọ̀ pé thy choosing ones, they've consulted against thy choosing ones. Àwọn àyànfẹ́, àwọn ìran yìí tí wọ́n yàn, wọ́n consult pẹ̀pẹ̀ papọ̀. Ọlọ́run wá list wọn lọ. Chinese wà ń bẹ̀, but almost gbogbo orílẹ̀-èdè ayé òun ni Book of Samuel. Ẹni tó bá ráàyè kó kà. Wọ́n wá ń gégùn fún àwọn orílẹ̀-èdè yìí. Ìdí rèé tí ó fi ṣe pàtàkì ká padà sí òfin Ọlọ́run. Quran kọ́ lọ́lọ́run gbé fún wa, kì í ìwé mímọ́ gangan ni ìwé tiwa tó tí gbogbo ìtàn, history, everything, ìbẹ̀rẹ̀ ayé, òpin ayé, ẹni tí a jẹ́, bá a ṣe jẹ́, àwọn bàbá bàbá wa tó lọ pè ránṣẹ́, ó ní ìwé mímọ́ tó lọ gbé fún wa. Nǹkan tó ń ṣe ni pé wọ́n fi ìyapa sí wa láàárín. Ìkan ó gbé ẹ̀mí Muslim, ìkan ó gbé ẹ̀mí eléyìí, ó wá ṣe kí ni ìyapa wá wà. Báwo ni ò ṣe bá, báwo ni ẹ imagine bó ṣe máa dáa tó nígbà tí àwa méjèèjì bá sọ pé àwa mọ Ọlọ́run tá ń sìn o, Ọlọ́run Abraham, Isaac àti Jacob, Ọlọ́run yẹn làwa ń sìn. Àwa ò sìn èyí tí Arab gbé wá, èyí táwọn ìran òyìnbó ìdán gbé wá, á sìn wọ́n. Ẹ máa rí pé ẹyọ kan, ẹ̀mí kan tí Ọlọ́run fi so wá pọ̀ níbẹ̀rẹ̀, òun ló máa so wá pọ̀ ní ìsìn, nítorí pé Ọlọ́run sọ pé, "You children of Israel, ye are brethren." Èèyàn kan, ẹ̀mí kan ló wà láà, ẹ̀mí kan ló so yín pọ̀. Ye are brethren. Tẹ́ bá ti jẹ́ kẹ́mí ẹ̀mí tó wá láti orílẹ̀-èdè míì kó wà ní yín, òun ló ń fa tí àwọn Fúlàní tí wọ́n ń lo Mùsùlùmù, tó fi ń deceive àwọn Mùsùlùmù, tó fi ń deceive àwọn tó jẹ́ Muslim láàárín wa, wọ́n fi ń deceive wa. Àwọn tó fi ẹ̀sìn ti Kírísítíẹ́nì tó fi ń ṣe, tó yẹ kí wọ́n mọ nǹkan tó jẹ́, òun náà ni wọ́n fi ń deceive. Ṣùgbọ́n tá a bá mú méjì kúrò, tá a padà sí, kí ni wọ́n fi mọ ọmọ? Kí ni Ọlọ́run fún wa? Ọlọ́run sọ pé òfin, àwọn òfin ni wọ́n máa fi mọ wípé àyànfẹ́ lẹ jẹ́, àyànfẹ́ mi, the apple of my eye. Òfin tí Ọlọ́run fi fún wa yẹn, òun ni wọ́n máa fi mọ̀. Àwọn òfin wọn ní Ọlọ́run list gbogbo ẹ̀ fún Moses, ó gbé fún bàbá bàbá wa nígbà tí Moses wà lórí òkè fún 40 days. Ara nǹkan tí Ọlọ́run gbé lé Moses nìyí tó gbé fún ni. Ọlọ́run sọ fún Moses pé nígbà tó bá yá, àwọn ọmọ yìí wọ́n máa ṣìnà. Tó bá ṣìnà, wọ́n máa wà lóko ẹrú. Tó bá wà lóko ẹrú, tó bá ronú pìwàdà, kán padà sáwọn òfin yìí, Ọlọ́run sọ pé òun náà máa yí padà sí wọn, máa bless wọn. Òun ní àwa tá a pera Muslim, tá a pera Christian, òfin Ọlọ́run a máa padà sí, a máa jọ gbé ìwé yẹn, a máa gbé ìwé mímọ́, a máa sọ pé à òfin wo lọ́lọ́run fún àwọn bàbá bá wa? Eléyìí ló òfin táwọn Ọlọ́run fún àwọn bàbá wọn. Ẹ jẹ́ ká máa pa òfin yìí mọ́ bọ́lọ́run ṣe fi sílẹ̀. Ọlọ́run sọ pé, "It is then I will heal their land." Wọ́n pé tá a bá repent, tá a ronú pìwàdà, ọ̀pọ̀ òun máa wo ilẹ̀ wa sàn. Ara kan tó máa wo ilẹ̀ wa sàn ní. Ẹ wo àwọn ọmọ wa, ọ̀pọ̀lọpọ̀ ti daṣẹ́wó. Nǹkan tí òun ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá tẹ́lẹ̀, àwọn aṣọ tí obìnrin ò gbọ́dọ̀ wọ̀, ẹ wo nǹkan tí àwọn ọmọ wa kó sọ́rùn. Wọ́n wọ àkísà. Ó wà ní Book of Isaiah. Ó sọ pé àwọn nǹkan, Book of Isaiah, ó sọ pé àwọ̀ rag, rag là ń wọ aṣọ pa, ń wọ aṣọ. Àwọn obìnrin á wọ aṣọ tó expose àyà wọn, ìdí wọn, gbogbo ẹ̀. Ìwé mọ́ pé rag ní. Ó wà Book of Isaiah chapter 1, ẹ kà chapter 1, chapter 2 verse 3. Àwọn nǹkan tó mú, àwọn nǹkan tó, àwọn ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ Ọlọ́run list ẹ pé àwọn ìran yìí, ìran mo, Ọlọ́run sọ pé àwọn ìran tó jẹ́ pé òun nourish òun, ó dà ọmọ la jẹ́ fọ́nà, ọmọ la jẹ́ fọ́lọ́run, nítorí pé àwa ni Ọlọ́run kéékèèké, àyànfẹ́ ẹ̀, ìmísí ẹ̀ ló gbé wa dúró. Ọlọ́run sọ pé ẹ wo àwọn ọmọ tó ń bí ẹ, ọ pé kẹ́tẹ́kẹ́tẹ́ ó mọ olówó ẹ̀, àgùntàn ó mọ olówó ẹ̀. Ọ pé ṣùgbọ́n àwọn ọmọ tó ń nourish, ọ pé wọ́n ti gbàgbé ẹni tí wọ́n jẹ́. Àwa la gbàgbé ẹni tí a jẹ́, torí kí ni? A ti fi gbogbo òfin Ọlọ́run sílẹ̀. Ọlọ́run yẹ ká padà. Ẹ máa rí kófin yẹn ló máa so, kò ní sí nǹkan tó ń jẹ́ Mùsùlùmí, Kírísítíẹ́nì. Nǹkan tó máa wà láàrin wa ni pé ẹ̀mí àwọn bàbá bàbá wa tọ́lọ́run fi so ẹ. Wọ́n sọ pé Ọlọ́run Abraham, Ọlọ́run Ishmael. Wọ́n sọ pé Ọlọ́run Abraham, Isaac, Jacob. Àwọn eléyìí ibẹ̀ ibi tá ti jáde ní àti ara Ishmael jáde. Àwọn Ishmael ló kó wa lẹ́rú tí wọ́n tẹ̀jẹ̀ wa sílẹ̀. Àwọn Edom ló kó wa lẹ́rú tí wọ́n tẹ̀jẹ̀ wa sílẹ̀. Àwọn Jáfẹ́tì wọ́n kó wa lẹ́rú, wọ́n tẹ̀jẹ̀ wa sílẹ̀. Gbogbo àwọn ìran yìí ló tẹ̀jẹ̀ wa sílẹ̀. Kí ló dé tó jẹ́ pé àlájú ẹ̀ ká padà sí, ká di ẹyọ kan padà? Ẹ kí yóò bá àwa tá ń pera Muslim, tá a pera Christian, ẹ gbé kínní àjòjì yẹn, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́, ká wá sọ pé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká wo òfin Ọlọ́run. Òfin Ọlọ́run ó wà very easy. Má ṣe léyìí, má ṣe léyìí, báyìí kò ṣe ṣe, báyìí kò ṣe ṣe. Nǹkan tí Ọlọ́run fún wa gangan nìyẹn. Ọlọ́run ò fún wa ní religion. Ọlọ́run kò fún wa ní religion. Nǹkan tọ́lọ́run fún wa nìyẹn, tá máa ohun tó máa mú wa padà. Eléyìí ni ohun tó ṣe pàtàkì fún wa láti mọ̀. Orílẹ̀-èdè Yorùbá ẹ̀, ẹ má bẹ́ àwọn governors wa kọ́ má bẹ̀rù, kí wọ́n declare orílẹ̀-èdè Yorùbá, wọ́n declare, kò sí bẹ̀rù. Ẹ wo, kò sí nǹkan. Ẹ àwọn north, wọ́n mọ̀ pé tí ìjọba bá bọ́ sí south lọ́wọ́, wọ́n mọ̀ pé ẹ̀hún south lè fẹ́ gba, ó lè fẹ́ gbégbá bòmíì fáwọn. Wọn ò trust wa, à trust wọn. So kí ni bí a bá separate ní ìsìn? Kò sígbà tá à ní separate, ṣùgbọ́n ká má separate pẹ̀lú jà, òun ló better jù, òun ló better jù. Táwọn gbogbo southern state kí wọ́n kọ́ parapọ̀, today we declare our nation, we are no more answerable to federal government. Ẹ ṣe tí wọn kò sẹ́ni tó lè attack wa lé ayé. Kọ́ gbé kọ́ lọ, wọ́n fẹ́ attack 17 states, ó possible ni? Kíní ò le ẹ́. Ṣùgbọ́n àwọn governors wa gbọ́dọ̀ ronú, torí pé ìjọba tọ́nà ń pèsè sílẹ̀ ni. Ẹni tí ò bá ṣe tọ́lọ́run, Ọlọ́run máa mú kúrò by force, by force. Ọlọ́run máa mú kúrò. Ẹ̀ṣẹ̀ tí ò bá jẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn nìsín, á jẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn, torí pé Ọlọ́run sọ pé ìpín tiẹ̀ ẹ̀ inú iná ló ti máa lò ó nígbà tí Ọlọ́run bá fẹ́ jọ́ọ̀jì ayé. Ìpín ẹ̀, nítorí pé kí ni? Kò ṣe ohun tó máa mú ayé rọrùn fún àwọn tí ọmọ Ọlọ́run ẹ̀. Kí la ń bẹ̀rù fún? Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá politician bẹ̀rù. Ẹ lè ẹ bá jẹ̀yà ńlé ayé mọ́. Ẹ ní láti bẹ̀rù. Ìran ìrandíran yín ò lè jẹ̀yà mọ́ nígbà tẹ bá wà lórílẹ̀‐èdè Yorùbá tọ́lọ́run ti pèsè sílẹ̀. Ẹ kò sí pé ẹlòmíì ò tiẹ̀ ní láti sọ pé òun fẹ́ ra mọ́tò ńlá kan mọ́. Àti set up Yorùbá nation tó yẹ pé train, bus, everything operate to time. Ẹ ẹlòmíì, even gan owó oúnjẹ máa lọ, oúnjẹ máa so surplus tó jẹ́ pé èpè ní la máa ro oúnjẹ. Ẹlòmíì àtọ́ pé òun tiẹ̀ ní láti fún oúnjẹ lówó, oúnjẹ òun ò ní láti fowó ro oúnjẹ, tó gbé everything máa wà surplus, nítorí pé ìlérí Ọlọ́run ni lórí àwa ọmọ Jákọ́bù, ọmọ Ísírẹ́lì. Àṣírí ta gbọ́dọ̀ mọ̀ ní àwa lọmọ Júdà Yorùbá, àwọn Ìgbò ní Ephraim. Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn, igi Nation méjì tó ti split tẹ́lẹ̀, ó máa so méjèèjì pọ̀. Ephraim and Judah shall no more jealous each other. Kò ní sí jealousy, kò ní sí pé, ah, Igbo ni ẹ o. My people perish for lack of knowledge. Ohun tí ò jẹ́ ká mọ̀ pé ọmọ bàbá kan náà ni wá ní pé láti ẹ̀mí tó ti separate wa nínú, tó ti separate wa nígbà King Rehoboam, ẹ̀mí yẹn wà ń bẹ̀, nítorí pé Ọlọ́run sọ pé òun ló ń dìídì split wa gbà yẹn. Ọlọ́run sọ pé òun ló ń dìídì split Northern Kingdom àti Southern Kingdom. Ọgbẹ́ bóun ṣe fẹ́ nìyẹn, ọ̀pọ̀ ọwọ́ òun ló ti wá, nítorí pé ìgbà yẹn Rehoboam fẹ́ lọ kó ogun bá Northern Kingdom. Nígbà táwọn Northern Kingdom split, Ọlọ́run sọ fún Rehoboam, Ọlọ́run sọ kó má lọ jagun. Ọlọ́run pọ̀ ọwọ́ òun ló ti wá, pé òun ló ń dìídì pín Israel sí méjì. So ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká dìde. Olúwa ti fún wa lórílẹ̀‐èdè, ìyà ò lè jẹ́ anybody. Ìran, ǹjẹ́ kò better kí àwọn ìrandíran kan wà ní àlàáfíà ju pé kí èèyàn fi orí gbé ègún, ègún ayérayé, ègún tí ò ní kú ń bẹ̀, nígbà tí èèyàn rí nǹkan tó tọ́ tí ò fẹ́ ṣe, tó sọ pé àpò mi nìkan, èmi nìkan? Kí ni ìwé mọ̀ pé vanity upon vanity is everything. Kí ló fẹ́ fi gbogbo òun lè ìrandíran ò lè jẹ̀yà tá a bá bẹ̀rẹ̀ Yorùbá Nation, ìrandíran. So kí ló fẹ́, kí ló ń dẹ̀ láàmú, kí ló ń bẹ̀rù fún? Ǹjẹ́ kò better kéèyàn bẹ̀rù Ọlọ́run ju kó sọ pé òun bẹ̀rù pé òun ò fẹ́ òun bóyá ọ̀la ò ní dáa? Ọlọ́run ti promise ọ̀la tó dáa fáwọn tiẹ̀. Kí Olúwa kó bùkún ọ̀rọ̀ ẹ̀. Gbogbo àwa tó gbọ́, ẹ̀mí tá a máa fi mú lò, kọ́lọ́run fi fún wa. Ní orúkọ Jésù Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín.